Mo kí ọ kú ojúmọ́ o. Ìwọ ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi tó sì ń wò mí lórí fọ́nrán yìí. Ojúmọ́ ire ló mọ́ ọ lónìí o. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ire, ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìrànlọ́wọ́, ojúmọ́ ìbùkún, ojúmọ́ àlàáfíà pípé, ojúmọ́ tí ó rí ìyanu Ọlọ́run, ojúmọ́ ire, ojúmọ́ tó rí ìrànlọ́wọ́, ojúmọ́ ire, ojúmọ́ tó ní dá ayé rẹ ṣe, ojúmọ́ tí àánú yóò yí ọ ká lọ́nà gbogbo, ojúmọ́ tí oore ọ̀fẹ́ Ọlọ́run ò ní fi ọ sílẹ̀. Ojúmọ́ ire lónìí, ojúmọ́ tó daṣọ àánú bọ̀ Ọlọ́run, ojúmọ́ tó daṣọ agbára bora, ojúmọ́ tó daṣọ oore ọ̀fẹ́ bora, ojúmọ́ tó rí àánú gbà. Ojúmọ́ ire lójúmọ́ tó mọ́ ọ lónìí, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ ìrànlọ́wọ́, àánú àtàtìlẹ́yìn, níbi tí ire àti àánú yóò ti máa tẹ̀lé ọ káàkiri, níbi tí ojú rere àtàánú yóò ti ṣáájú rẹ dọ́dọ̀ olóore rẹ, níbi tí ìrànlọ́wọ́ yóò ti ṣáájú rẹ dọ́dọ̀ ẹni tí ó ràn ọ́ lọ́wọ́. Ojúmọ́ ire, ojúmọ́ tí ọwọ́ rẹ yóò kún fún ìbùkún àti ìrànlọ́wọ́ Elédùmarè. Ojúmọ́ ire lójúmọ́ tó mọ́ ọ lónìí o. Ojúmọ́ ìtẹ̀síwájú ni, kó o sì máa ṣe rere níbẹ̀. O ò gbọ́ ohun tí ìwé Jóòbù sọ ni. Jóòbù orí 38, ẹsẹ̀ 12. Ó ní, ṣé ìwọ ti pàṣẹ fún òwúrọ̀? Ó ní ìwọ pàṣẹ fún òwúrọ̀ kó o sì sọ ipò tó o fẹ́ kó wà. Èmi náà pàṣẹ fún òwúrọ̀ lórí ayé rẹ láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ìwọ fúnra rẹ sí náà ṣe ń pàṣẹ lórí òwúrọ̀ tó mọ́ ọ lónìí. Ó máa sọ wípé ilẹ̀kùn àánú rẹ kó ṣí. Mo pàṣẹ fún òwúrọ̀ lónìí o. Kí òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun tòní kó mú ìṣẹ́gun fún ayé rẹ. Kí òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun tòní kó mú ìbùkún fún ayé rẹ. Kó mú ìrànlọ́wọ́ fún ayé rẹ. Kó mú àánú wá bá ọ. Kí ilẹ̀kùn kó ṣí ibi gíga nínú ayé. Kí ilẹ̀kùn kó ṣí ìpele tó kàn nínú ìrìn àjò rẹ. Kí ilẹ̀kùn kó ṣí ìrànlọ́wọ́ àtòkè wá aláìlẹ́gbẹ́. Kí ilẹ̀kùn kó ṣí lówùúrọ̀ tòní kó má sìnkú ọmọ. Kí ilẹ̀kùn kó ṣí fún ọ. Ilẹ̀kùn àánú tó ti ní nàánà dànù sílé ìwòsàn. Kí ilẹ̀kùn kó ṣí fún ọ. Ilẹ̀kùn àánú tó ti ní sunkún tàbí dààmú lórí ẹbí rẹ. Kí ilẹ̀kùn kó ṣí fún ọ. Ilẹ̀kùn tó ti ṣòwò tó fi jèrè. Àní kí ilẹ̀kùn kó ṣí fún ọ láti tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ nínú ìṣerere gbogbo. Ilẹ̀kùn kó ṣí fún ọ. Mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Àní òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ire fún ẹni tó ń tẹ̀lé mi lọ nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ pẹpẹ agbára àdúrà yìí. Òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí àlàáfíà fún ẹni tó ń ṣàìsàn yìí kó dìde kúrò lórí àkéte àìsàn. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ìrànlọ́wọ́ fẹ́ni tó ń dá gbé tó ń dá sọ̀ yìí, kí ọwọ́ Ọlọ́run kó kún ọwọ́ rẹ̀, kí ọrùn má bàa wọ̀ ọ́, kápá ó mọ́ sí kún. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o. Bí ìtẹ̀síwájú fẹ́ni táyé dá dúró sójú kan yìí, tó ń tiraka, tó ń gbìyànjú kóun tẹ̀síwájú ṣùgbọ́n tí ò ṣeé ṣe fún. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo bá ọ sọ̀rọ̀ lórúkọ Olúwa Ọlọ́run ẹlẹ́dàá rẹ. Bí ìgbésókè fún ẹni tí ayé ń gbìyànjú àti jábọ́, fún ẹni tí ayé ń gbìyànjú pé kó di akúrẹ̀tẹ̀ yìí. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ìfẹ́ àti ìsopọ̀ sínú ilé tí ń dàrú lọ yìí, tí ọ̀tá ń fọwọ́ sọ̀yà pé dandan àfi kó dàrú. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ìgbédìde fún iṣẹ́ tí ń dàrú lọ yìí àti ìkójọ lákọ̀tun. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọmọ táyé gbọ́wọ́ lé lórí tán ní kó máa dàyà rẹ̀, kó máa dòbí rẹ̀ láàmú yìí. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lónìí gangan ni kí ìṣẹ́gun rẹ̀ ó pé, kí ìràpadà rẹ̀ ó sì dọ̀tun. Ojúmọ́ tòní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ọkàn tó ń wo iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́ yìí, lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́ ni mo sọ, ire kó máa bá gbogbo yín. Lójúmọ́ tòní tó mọ́ yìí, ìrànlọ́wọ́ kó máa bá gbogbo yín. Àánú kó tọ̀ yín wá. Ilẹ̀kùn orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kó ṣí fún ire yín kó wọlé wá, fún àánú yín kó wọlé wá, fún ìbùkún yín kó wọlé wá, fún àlàáfíà kó wọlé wá, fún ògo àkọ̀tun kó wọlé wá. Iṣẹ́ tó ti dòkú kó gba ìyè. Àgọ́ ara tó ti dòkú kó gba ìyè. Ọkàn tí ń ṣàìsàn yóò yá gba agbára, gba ìmúlárale. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, Kristi Jésù ẹni àmì òróró. Olúwa, lórúkọ rẹ̀ ni mo gbàdúrà fún ọ. Lójúmọ́ tó mọ́ lónìí, kílẹ̀ ò tó ṣú, ẹ̀rín yóò pa ẹnu rẹ.
Kílẹ̀ ó tó ṣú, ó fọwọ́ sọ̀yà wípé Ọlọ́run ń bẹ níhà tèmi. Lójúmọ́ tó mọ́ lónìí, kílẹ̀ ó tó ṣú, agbára tó ń bá ọ jìjàgùdù wípé ò ní rọ́nà lọ, ó borí rẹ̀. Lójúmọ́ lónìí, kílẹ̀ ó tó ṣú, gbogbo ohun tó dúró pé dandan àfi kóun já ọgbà lọ́wọ́ Ọlọ́run pátápátá, gbogbo ẹ̀ lọ́lọ́run yóò tẹ̀ mọ́lẹ̀ fún ọ. Yóò gbà sọnù lọ́wọ́ rẹ bó ti lè wù kó fẹ́ràn rẹ̀ tó. Gbogbo ohun tó dúró kùn ó já ọgbà mọ́ Ọlọ́run lọ́wọ́, lọ́lọ́run yóò jágbà, yóò sì gbé e. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Agbára tó dúró sọ́nà rẹ yóò ṣubú, ìwọ ó sì rọ́nà lọ. Àánú yóò sọ̀rọ̀ nípa tirẹ̀, oore ọ̀fẹ́ yóò sì máa bá ọ gbé. Ẹni tó ní kó o máa fi gbogbo èrè lórí iṣẹ́ rẹ pátápátá kó o máa ná lórí àìsàn, èrò rẹ̀ yóò bàjẹ́ lórí rẹ, iṣẹ́ rẹ̀ yóò sì dasán. Látòní lọ, àlàáfíà Ọlọ́run kó wá ayé rẹ rí, o ò ní ṣàìsàn mọ́. Ntáyé fi pamọ́ sí ọ lára yẹn gan, tó ní kó o máa fi gbogbo ìgbà ṣàìsàn. Ntáyé gbé pamọ́ sí ọ lára yẹn gan, tó ní kí ọjọ́ alẹ́ máa bà ọ́ lẹ́rù pé ṣé ó dàgbà báyìí àbí ṣé ó pẹ́ láyé báyìí. Ntáyé gbé pamọ́ sí ọ lára bí ọfà yẹn tó ní kí o máa fi ọjọ́ arúgbó rẹ ṣàìsàn, kó wá dàgbé ká kó dẹni ayé ń gbé kiri. Lórúkọ Ọlọ́run Baba, Ọmọ àtẹ̀mí mímọ́ ni mo gbàdúrà fún ọ. Iná tó ju iná lọ, iná Ọlọ́run kó ti nǹkan náà jáde. Kí àlàáfíà Ọlọ́run kó padà sínú àgọ́ ara rẹ. Ọkàn rẹ yóò sì balẹ̀. Ọjọ́ alẹ́ rẹ á dára, ojú ó sì ní tì ọ́. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i lórúkọ Olúwa, ojúmọ́ tó mọ́ lónìí yóò mú ayọ̀ ayérayé bá ayé rẹ, yóò sì dára fún ọ. Ojú ò ní tì ọ́. God bless you.